Fathia Balógun nìbàdàn, Fathia Balógun ní Delta, Fathia Balógun lẹ́kọ̀ọ́ ilé, Fathia Balógun ní Àbújá, òun nìkan ló ń sọ èdè ìlú mẹ́rin o. Sinimá tá ń wíre o, Mẹ́rin àkọlé rẹ̀, Corporate Pictures lọ́túnlọ́tún, àrà ọ̀tọ̀ ní tiwa.
Bẹ́ẹ̀ni o, Corporate Pictures lọ́tún lọ́tún, ara ọ̀tọ̀ ní tiwa lọ́jọ́ kọjá ẹgbà bẹ́ẹ̀. Another fantastic movie tún lélẹ̀, Mẹ́rin làkọ́lé ẹ̀. Fathia Williams Balógun ní Fúnṣọ́ Ewúlẹ́kọ̀ọ́. Mercy lórúkọ ẹ̀ ní Delta. Ẹwà ló ń jẹ́ l'Abuja. Mọ́rìlì ni wọ́n ń pè ní Ìbàdàn. Bí wọ́n ṣe rí káàkiri ìlú gbogbo nìyẹn o, láì ṣàkúdà yá. Mọ́rìlì Ìbàdàn ló sẹ́. Fúnṣọ́ Ewu Èkó ni wọ́n mú o. Orí wa ó máa gbàbọ̀dẹ̀ ká máa jẹni tí wọ́n wá fún ibi. Sinimá titun Mẹ́rin ní kẹ́ra kẹ́wò kẹ́gbà. Lórí Adventures ló produce ẹ̀. Fathia Williams Balógun ló coordinate ẹ̀. Òkìkí Afọláyẹn ló direct ẹ̀. Starring Ọdúnladé Adékọ́lá. Fathia Williams Balógun. Tóyọ̀sí Adésànyà. Bímbọ́ Ògúnnáwọ̀. Akínọ́lá Yá. Fọ́kọ̀kọ̀. Kẹ́mi Kọ́rẹ́dẹ́. Tóyìn Agboola. Azizat Soromu. Peter Sijagbemi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá titun Mẹ́rin. Action packed movie ní suspense inú ẹ̀ gáyàtà. Ó ti jáde, ẹ̀ tètè lọ́ra ti yín o.